Being a leader. How can somebody be a leader o? Na who be this?
Me, I be coronavirus, aka COVID-19.
Eh, coronavirus. I talk am. Carry that chair. Jókòó.
Chair.
O ti jókòó. I wan talk to you. Ṣé o rí pé ò ní sense? Ta ni ẹ́? O dé from nowhere, kò bẹ̀rẹ̀ sí ní dàlú láàmú, o bẹ̀rẹ̀ sí ní tíkẹ́tì everybody. Èyí church a lè lọ, mosque a lè lọ, ibi iṣẹ́ ẹnu wá jẹ. O wá ń dẹ́rù bà gbogbo ayé, inú ẹ ń dùn. But o ò ní brain. Tó bá ṣàkíyèsí ni, wàá rí pé òórùn lásán ló wà. O wá dẹni tí wọ́n ń fọ̀ nǹkan sí lára. Kò síbi tó dé tí wọ́n sá lọ, inú ẹ dẹ̀ ń dùn. Béèrè lọ́wọ́ Ebola wípé kí ló ṣíwájú parun. HIV wá, ó lọ. Lassa fever, ó ṣe tẹ́, ó lọ. Aláṣejù ni wọ ìfẹ́ yà, aláṣejù ni ẹ́. Ó wá ń ké, kí ni mo tíì sọ? Èní ò sọjọ́ ọkùn ẹ̀. Ó dìgbà tá a bá sọ pé níwòyí last year nígbà yẹn COVID-19 kó tó mọ̀ pé ó jà mọ́ nǹkan kan. Jerusalem tilẹ̀kùn nítorí tiẹ̀, Mecca gan ṣe lọ. Wo ojú tí mo dì í kí n tó là kó parẹ́ bí só. Wá, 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 wá. Wá gbé ṣíà yìí, má kó bá mi. Wá gbé ṣíà yìí, má kó bá mi. Ìta.